Àwọn tí wọ́n mọ̀ nípa òṣèlú tí wọ́n sì mọ bó ṣe ń lọ, ọ̀rọ̀ kan ṣoṣo tí gbogbo wọn ń sọ báyìí ni pé páńpẹ́ òṣèlú ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ni wọ́n ló dẹ sílẹ̀ fún ẹ̀ka àrùn Balógun Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ sẹ́nitọ̀ tí ó ń ṣojú agbègbè Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, tí wọ́n tún ti ń gbé ìròyìn kiri pé ó fẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, ìyẹn Sẹ́nitọ̀ Sharafadeen Alli. Wọ́n ní páńpẹ́ òṣèlú ó ní gómìnà Ṣèyí Mákindé ló fẹ́ dẹ fún bàbá náà lórí bó ṣe fẹ́ fi jẹ ọba tó sì fẹ́ fún un ládé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó ń bọ̀, èyí tí yóò jẹ́ ọjọ́ kẹta nínú oṣù kẹrin ọdún tá a wà, the 3rd of April 2026. Ẹ rántí wípé òdú ni Sẹ́nitọ̀ Sharafadeen Alli ní ìlú Ìbàdàn, kì í ṣe àìmọ̀fólókò. Yàtọ̀ sí pé bàbá náà ó ti wà lára àwọn olóyè Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tí ó sì lẹ́tọ̀ọ́ láti di Olùbàdàn lọ́jọ́ iwájú, kódà tó jẹ́ pé ipò ẹ̀ka àrùn Balógun Olùbàdàn ló wà báyìí. Ṣùgbọ́n tó jẹ́ pé bàbá náà ó ti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí lábẹ́ ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party, ZLP, ti ọdún 2019. Bẹ́ẹ̀ ló ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti di Olùbàdàn ilẹ̀ Ìbàdàn lásìkò yìí, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà kínní, tí ó ń ṣe ìjọba. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ìgbà náà ní àjọṣepọ̀ Sharafadeen Alli àti kábíyèsí ìyan Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ní ó ti lágbára tó jẹ́ pé àárín àwọn méjèèjì kò ṣeé rí. Kódà ní àsìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ẹni tí wọ́n ní ó wu Ọba Ládọjà kí ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ní Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli tó mú bí ọmọ yìí. Ṣùgbọ́n tí ó jẹ́ pé ìgbésẹ̀ tí ìjọba gómìnà Ṣèyí Mákindé tó gbé ní ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó fa ariwo ńlá tọ́pọ̀ èèyàn sì ń jẹ́ kó di mọ̀ pé páńpẹ́ òṣèlú gidi òun ni bàbá náà ìní ó dẹ sílẹ̀ fún Sharafadeen Alli tí wọ́n pè ní olùdíje Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, èyí tí wọ́n ní kò dùn mọ́ Olùbàdàn náà nínú rárá àti rárá. Níṣe ni gómìnà Ṣèyí Mákindé kéde pé òun fẹ́ sọ Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli, òun fẹ́ sọ ọ́ dọba tóun yóò sì fún ní adé lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí. Kódà níṣe ni gómìnà Mákindé nínú tó jẹ́ kó di mọ̀ pé àwọn bíi méjì ni òun yóò sọ di ọba náà. Bí Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli tó bá sì fi di ọba, kò ní lè díje du ipò gómìnà mọ́, èyí tí wọ́n ní gómìnà Ṣèyí Mákindé ó fi dẹ páńpẹ́ òṣèlú fún un. Bí bàbá náà bá sì lọ fún ipò gómìnà, ó ṣeé ṣe kí ó jẹ́ pé wọ́n yọ ọ́ kúrò ní ipò ẹ̀karùn-ún Balógun Olùbàdàn kan fẹ́ lòmíì síbẹ̀, èyí tí kò ní jẹ́ kí àlẹ́ láti di Olùbàdàn ilẹ̀ Ìbàdàn lọ́jọ́ iwájú kó wá sí ìmúṣẹ. Eléyìí la gbọ́ pé ó ń kó ìrònú bá Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Alli. Bẹ́ẹ̀ ni wọ́n nínú Ọba Ládọjà náà kò dùn rárá sí ìgbésẹ̀ tí Mákindé fẹ́ gbé, nítorí pé bí ẹni rí i pé páńpẹ́ òṣèlú tó fẹ́ fi mú Sharafadeen Alli kúrò lọ́nà láti má ṣe jẹ́ kó di gómìnà, níwọ̀n ìgbà tó mọ̀ pé olùdíje tí Ọba Ládọjà tí ó nífẹ̀ẹ́ sí tó sì tó fọwọ́ sí ó nífẹ̀ẹ́.